Àṣírí wo ni Bàbá Èkìtì tú nípa ọba Ìsẹ́yìn, pàápàá lórí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran nílẹ̀ Yorùbá? Àwọn ọba ilẹ̀ Yorùbá wo ni wọ́n fi òní wọn ba ọ̀la ilẹ̀ Yorùbá jẹ́? Bàbá Èkìtì fòkù ọ̀rọ̀ ránṣẹ́ o sí àwọn ọba ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé ṣe ni wọ́n ń wá ìbáṣepọ̀ pẹ̀lú Sultan ilẹ̀ Sokoto. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé kò yẹ kó rí bẹ́ẹ̀? Bàbá Èkìtì tú ọ̀rọ̀ kalẹ̀ o. Kódà wọ́n fọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn ọba tí ń pera wọn ní emir àti àwọn olórí ẹlẹ́sìn, àwọn pásítọ̀ tó jẹ́ pé àti àwọn àáfàá tí wọ́n fi iṣẹ́ wọn, ìwà wọn tí wọ́n fi ń ba ilẹ̀ Yorùbá jẹ́, tí wọ́n fi ń kó bá ilẹ̀ Yorùbá. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ nínú fọ́nrán yìí o. Bàbá Èkìtì ló tú ọ̀rọ̀ kalẹ̀ o. Wọ́n tú ọ̀rọ̀ kalẹ̀ nínú fọ́nrán yìí lórí gbogbo wàhálà tó dé bá ilẹ̀ Yorùbá, ohun tó fà á, níbi tó dé dúró báyìí, kí ló lè ṣẹlẹ̀, kí ló máa fẹ́ ṣẹlẹ̀. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, ẹ gbóhùn lẹ́nu Bàbá Èkìtì.
Oníkù ló mọ̀ ká o. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa ní olúkù ló mọ̀ pé mo yó bí àmì ò tí ì yó. Bẹ́ẹ̀ ni ojú la ti mọ ọbẹ̀ tó lépo, ẹnu la ti mọ ọbẹ̀ tó ní magí. Ah, Yorùbá, àwọn bàbá wa ní àgbà ò sí lọ́jà, àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Kí ló mú ayé Yorùbá dà báyìí? Kí ló dé tí Fúlàní ń ro Yorùbá bí ìgbà tẹ́nìyàn bá ro àmàlà? Kí ló dé tí Fúlàní ń gún Yorùbá bí ìgbà tí Èkìtì bá ń gúnyán? Kí ló dé? Wọ́n ń po oúnjẹ kan ní Kúkúrú ní Ondo State, rírò náà rò. Kí ló dé tá a gbà tí Fúlàní ń ro Yorùbá gudugudu gudugudu? Bàbá mi Ṣakiru Azeez, yóò dára fún yín, ojú òní tèyí. Kí ló dé tá a gbójú wa ńlẹ̀ tí Fúlàní ń gbà? Kí ló dé tí àwọn àgbà wa ṣe bíi pé wọn ò rí ìran rí ìran Yorùbá? Bàmí Jíbọ́lá, yóò dára fún yín. Agbára yìí fòkòtò eré ayé gbogbo yóò ní fòyín ru. Gbogbo ẹ̀yin tí ẹ̀ jẹ́ kọ̀rọ̀ Yorùbá ó sún yín kó rẹ̀ yín. Gbogbo ẹ̀yin ọmọ ọkọ tó dúró, Bàmí Adébáyọ̀, àdára fún yín. Agbára yìí fòkòtò sẹ́ eré ayé yìí ò ní fòyín ru. Lọ́sàn-án ni, lálẹ́ ni, lọ́gànjọ́ òru ni, ìgbésẹ̀ tẹ́ ó gbé tẹ́ ó fi wọnú ògo yín lọ, adániwáyé máa mú yín gbé. Ẹjá máa bi wọ́n léèrè, lọ́ba ni, níjòyè ni, lólóṣèlú ni, ní àgbààgbà ìlú ni, pé ìgbé ayé wo náà ń gbé tàbí ìgbésẹ̀ wo náà ń gbé? Ṣé wọ́n fẹ́ fi èní wọn, wọ́n fẹ́ fi ba ọ̀la Yorùbá jẹ́ ni, àbí wọ́n ń fi èní wọn, wọ́n fi ń tó ọ̀la Yorùbá ṣe? Ìbéèrè tó yẹ kí gbogbo wa ó béèrè nìyẹn lọ́wọ́ àwọn ọba ilẹ̀ Yorùbá, those people that we see as a symbol of Yorùbá race. Torí pé mo wo káàkiri gbogbo àgbáyé, ìran Yorùbá nìkan ló ń dé adé. Adé àwọn tó kù bíi pé kán fi kán dó irin mọ́rin, kán wá kó góòdù, kán kó kinní kan ṣaranyanran sí. Adé ti Yorùbá yàtọ̀, authentic adé ni. Adániwáyé da pé adé titi wà ń ṣe adé tán fi rin rọ. Àwọn tó yẹ ká máa pè ní o aṣojú Yorùbá, ọmọ kóòtù òjíire, àwọn ganan fira wọn lẹ̀ fún ìran Fúlàní láti máa lò wọ́n ká máa da omi àlàáfíà ìran Yorùbá rú. Bóyá àwọn ló jẹ́ ká dániwáyé tó fi sí mi lọ́kàn ní dédé àsìkò yìí pé ipa wo lẹ́yìn wà? Ṣé ipa àwọn tó ń fi èní tó fi ń da ọjọ́ ọ̀la Yorùbá rú ni? Ojú la ti mọ ọbẹ̀ tó lépo, ẹnu la ti mọ ọbẹ̀ tó ní magí. Ah, Yorùbá, àwọn bàbá wa ní àgbà ò sí lọ́jà, àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Kí ló mú ayé Yorùbá dà báyìí? Kí ló dé tí Fúlàní ń ro Yorùbá bí ìgbà tẹ́nìyàn bá ro àmàlà? Kí ló dé tí Fúlàní ń gún Yorùbá bí ìgbà tí Èkìtì bá ń gúnyán? Kí ló dé? Wọ́n po oúnjẹ kan ní Kúkúrú ní Ondo State, rírò náà rò. Kí ló dé tá a gbà tí Fúlàní ń ro Yorùbá gudugudu gudugudu?
Bàbá mi Ṣakiru Azeez, yóò dára fún yín, ojú òní tì yín. Lẹ́ẹ̀fi máa gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn nígbà tá a bá ná ọjà warawarawarawarawa, ènìyàn lè lu 100 ọdún láyé, kó jẹ́ pé lódò olúwájú Olódùmarè, ọjà warawara ni, tó jẹ́ pé tó bá ti kú tán, wọn àti gbórúkọ ẹ̀ mọ́. Irú wọn máa ń kú tògótògó ni. Ipa wo lẹ́yìn fọ́ sí gbogbo èjìgbà ìlẹ̀kẹ̀? Olóyè níyí láàrin ìlú. Ìlẹ̀kẹ̀ tẹ́ gbé sọ̀rọ̀ yẹn is part of the symbol ọmọ káàárọ̀ oòjíire. Tẹ́ bá rí àwọn ẹ̀yà míì tán gbé sọ́rùn, wọ́n jowú Yorùbá ni. Ẹ lọ wádìí dáadáa, títí wọ́n máa ń yàtọ̀ sí títí wa. Àwọn míì bíyà títí wọn kó jẹ́ funfun, àwọn míì kí títí wọn kó jẹ́ bíi blue. Ẹ mọ colour ti Yorùbá. Èjìgbà ìlẹ̀kẹ̀ yẹ, àkúnlà wa máa ń pè lọ́dọ̀ wa ń bí báyìí, is part of the symbol of Yorùbá land. Yorùbá rí oyin láṣọ ẹ̀yẹ tán, Yorùbá wé yín ní gèlè ẹ̀yẹ, fìlà ẹ̀yẹ, kí lè fi sọ padà fún Yorùbá? Lóòótọ́ lẹ́ ń pera yín lọ́mọ Odùduwà, ọmọ káàárọ̀ oòjíire ni mí. Ipa wo lẹ ti kó kí ìran Fúlàní má bàa borí ọmọ káàárọ̀ oòjíire? Ṣèbí lára ọba wa lódìde tó lọ ń bá Sultan Sokoto pé he need a collaboration with Fulani. Òun náà ti bẹ̀rẹ̀ nìyẹn. Ó ń lo èní títí ẹ̀ láti da ọjọ́ ọ̀la Yorùbá rú, láti bà ọjọ́ ọ̀la Yorùbá jẹ́, ọjọ́ ọ̀la Yorùbá jẹ́. Yorùbá dẹ̀ wípé ojú tó bá máa bá ní kalẹ̀ kì í tààrọ̀ ṣe pẹ́. Àti rí nínú àwọn ọmọ tó jẹ́ pé oko Yorùbá náà fi bí wọn, abẹ́ Yorùbá náà ti jáde, kankan màmá bẹ̀rẹ̀ sí wùwà bí ọmọ àlè. Wọ́n tún lórí ọ̀fẹ́ wọ́n jọba lára àwọn ìlú pàtàkì tó jẹ́ ìlú pàtàkì ní ilẹ̀ Yorùbá. Ṣé àwa ní Ìwó kì í ṣe ìkan lára àwọn ìlú pàtàkì nílẹ̀ Yorùbá ni? Lójijì olóhùn ò jẹ́ ọba mọ́. Wọ́n ní kí ló fẹ́ máa jọ ní ẹ máa pè mí ní emir. Ó wà lára àwọn tó ń fi èní ẹ̀ tó fi ń ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́. And we have some religious leaders tí wọn ò dúró nílùú òkè ìran Yorùbá ó lálàáfíà. Níta dẹ̀ gbọ́ ni pé owó tó ń gbà ní Saudi, kán bá lè máa rówó gbà ní Saudi, wọ́n ń dáná sun orísun wọn. Àwọn bíi Wàsílì, àwọn bíi Mufti, àwọn ò dúró nílùú òkè ìran Yorùbá oníṣìímì. Nínú àìnísinmi wọn ní dọ́là, ní pound, ní riyad fi ń wọlé. Ṣé riyad lẹ́kọ̀ọ́ wọn? Wọ́n fi ìní wọn, wọ́n fi ń ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́ ni o. Bẹ́ẹ̀ náà ni pásítọ̀ àti gbọ́ pásítọ̀ tó gbé private jet tiẹ̀ lẹ̀ fáwọn olóṣèlú láti fi smuggle dollar out of this country. Àwọn náà ò dúró ní dúró pé káyé Yorùbá ní ìtumọ̀. Àlẹ́ ẹni tó gbọ́n, àdúrà tí ó máa gbà ní pé kẹ́ni ó gọ̀ kó má ṣe gbọ́n láéláé. Àwọn náà dúró ní dúró ẹni tó ń fọjọ́ òní títí ẹ̀ tó fi ń ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́. Kábíyèsí, ẹ̀yin kábíyèsí, gbogbo orí adé ilẹ̀ Yorùbá, àrí ọba lára àwọn tó jẹ́ ògúnná gbòògbò, lára àwọn tó pa ọmọ Yorùbá bí ẹni pẹran. Bẹ́ẹ̀ bá dé pálásì wọn, fọ́tò rẹ̀ gàdàgbà gàdàgbà lẹ máa bá bẹ̀. Buratai, he showed that 100% support what Buratai did to the Yorùbá. Àwọn náà ò dúró nídúró láti fi ọjọ́ ìní wọn tú ọjọ́ ọ̀la Yorùbá ṣe. Wọ́n wá ń fi ọjọ́ ìní wọn bà ọjọ́ ọ̀la Yorùbá jẹ́. À á sọ̀rọ̀ lọ́la, mo wà lórí program.
Wọ́n wá ń fi ọjọ́ ìní wọn, wọ́n fi ń ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́. Kábíyèsí Asẹ́yìn náà, wọ́n ní bàbá ń gba 500,000. Bí mo mímọ̀ kì í ṣọ̀nà kan náà tí máa gbà. Wọ́n ní ẹni yẹn tó pè mí, torí ohun tí ò jẹ́ kí n gbé program yẹn síta, tí ò jẹ́ kí n sọ̀rọ̀ lórí ẹ̀, ní ò fi gbogbo ara believe in that person. Ṣùgbọ́n ohun tó sọ pé ẹni yẹ, ó tún pé èèyàn kankan yẹ pé mi yẹ tó confirm ẹ̀ pé ọba àwọn ń gba owó 500,000 ló ń gbà lọ́wọ́ Fúlàní o, àwọn ọmọ ìlú ò lẹ́nu o. Irú ọba bẹ́ẹ̀ kò fèèní tú ọjọ́ ọ̀la Yorùbá ṣe, ó ń fèèní tètè ń bọ ọjọ́ ọ̀la Yorùbá jẹ́ ni. Ìlú yìí náà la wà tí àwọn international tí wọ́n sọ̀rọ̀ pé under the umbrella of Muhammadu Buhari, almost 49,000 Yorùbás ní àwọn Boko Haram rán lọ́rùn àrèmábọ̀. Àwọn kábíyèsí wa márùn kan dìde nígbà tí Buhari kò lórí oyè tán, wọ́n lọ ṣe kẹ́ẹ̀pẹ́. Bàbá wa Ọ̀jájá tún débẹ̀, òní Buhari perform excellent. Ìyẹn ni pé bó ṣe bí Buhari ṣe ń pa ọmọ Yorùbá nínú bàbá wa Ọ̀jájá ń dùn sí. Bàbá wa Ọ̀jájá náà ò fọjọ́ ìní wọn tú ìran Yorùbá ṣe. Gbogbo nǹkan kọ́ káàkiri ilẹ̀ Yorùbá yẹ, tí Yorùbá ò bá múra wa kọ́ la máa jèrè ẹ̀. Àwọn tó máa jèrè ẹ̀ ti ń bẹ lẹ́yìn kúlé wa. Wọ́n fè ní wọ́n bọjọ́ ọ̀la Yorùbá jẹ́ ni o, wọ́n fè ní wọ́n tú ọjọ́ ọ̀la Yorùbá ṣe. Ìran Yorùbá ti dé ìkóríta tá a máa bára wa sòdodo ọ̀rọ̀. Those people call themselves ọmọ Awólọ́wọ̀, táwọn gbé débìlà Awólọ́wọ̀, gbé díngí Awólọ́wọ̀ sójú, ìrísí wọn Awólọ́wọ̀ là ń pè wọ́n, ṣùgbọ́n ẹ́ńjìnì tí ń bẹ nínú wọn, ẹ́ńjìnì Abacha ní, ẹ́ńjìnì Buhari ní, ẹ́ńjìnì Babangida ní, ẹ́ńjìnì òróró èèyàn ní tí ń fún ọmọ ọlọ́mọ ní oko ìdí ọ̀pẹ ro. Àwọn náà fọjọ́ ìní wọn tú ọ̀la Yorùbá ṣe. Wọ́n ń fọjọ́ ìní wọn, wọ́n fi ń ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́ ni. Àwọn àgbààgbà, the Yorùbá Council of Elders, àwọn tiẹ̀ dákẹ́ bí omi àwọn ni nígbà tí wọn ò rí restructuring sọ, tí wọn ò rí state police sọ, amendment. Àwọn náà tún wá ń gba brown envelope lọ́wọ́ àwọn tí ń pa ìran Yorùbá bí ẹni pẹran. Àwọn náà ò fi ọjọ́ ìní wọn, wọn fi tún ìran Yorùbá ṣe o. Wọ́n fi bọjọ́ ọ̀la Yorùbá jẹ́ ni. What about me and you? You that say that Yorùbá did not need freedom. Ẹ já gbàgbé nípa freedom. Ẹ já gbàgbé nípa freedom. Brother mi, you are part of them. Ìwọ náà ò fè ní ẹ ò fi tú ọjọ́ ọ̀la Yorùbá ṣe. You are part of the people tí wọ́n ń lo èní wọn láti bà ọjọ́ ọ̀la Yorùbá jẹ́, and they know pé Yorùbá ò lè ní ọjọ́ ọ̀la tó dára nínú Nàìjíríà.
The biggest time drain for customer support teams is account management. You can imagine things like request
Nàìjíríà until we yára wa lọ́tọ̀, ká yára wa, ká kúrò láàrin wọn. Kí ni ìbárẹ́ òkùnkùn àti ìmọ́lẹ̀? But some people call themselves a Yorùbá, ọmọlúàbí, ọmọ káàárọ̀ oòjíire bí, ṣùgbọ́n wọ́n go against origin wọn. Ẹ̀yin náà ẹ̀ pè ní yín, ẹ̀ fi tú ọ̀la Yorùbá ṣe o, ẹ̀ fi ń bàjẹ́ ni. Ọmọ Èkìtì ni ẹ́, you are from Ondo State, you are from Kogi ní Okun that belong to the Yorùbás.
The Kwara, out of 16 local government, Yorùbá tá a kó 12 mbẹ. The Ọ̀ṣuns, the Ọ̀yọ́s, the Oguns and Lagos State, that you are still believing in one Nigeria, one Nigeria. Tẹ́lẹ̀ kó máa sọ Nàìjíríà ṣì ìwú, Nàìjíríà ṣì máa dùn, Nàìjíríà yìí orílẹ̀-èdè wa ní, Nàìjíríà yìí orílẹ̀-èdè mi ní. You still believe in one Nigeria, sir. Ìwọ náà ò fẹ́ ní títí ẹ, ó fi tó ọjọ́ ọ̀la Yorùbá ṣe o. Ó wà lára àwọn tó ń fi èní wọn tí wọ́n fi ń ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́. Either you are a security officer, general, tẹ́ ti dé ipò gíga nínú iṣẹ́ ológun, ọlọ́pàá ní, civil defence ní, you are still working for Nigeria and you are still allow Nigeria to use you against your origin. That you see the Boko Haram tán pa ìran yín, ẹ lè gbógun ti wọn, ẹ lè attack wọn. Ṣùgbọ́n àwọn tó ń sọ wípé ẹja kóra wa jọ, ènìyàn wà nílé ara ẹ̀ fọrùn yín, wọ́n ní àìgbélé ẹni rọ̀ràn, òwe yẹn ti dòwe ìtàn lórí Yorùbá lẹ́nìí ní tí Fúlàní fojú wa rí. You are still supporting them. The Yorùbá that say enough is enough, àwọn lè ń track kiri, àwọn lè ń lé kiri, àwọn lè ń mú kiri. Sir, sure sir, ẹ̀yin náà sí nínú àwọn tó ń pè ní yín tú ọjọ́ ọ̀la Yorùbá ṣe sà. Tọ́mání ká máa dárúkọ àwọn tí ń pè ní wọn ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́, ẹ jẹ́ kan nínú wọn, ẹ jẹ́ kan nínú wọn sà. Ẹ ké hallelujah! Somebody shout hallelujah! Tí ẹ kó hallelujah, ọ máa ń lọ. A man of God that's supposed to lead the battle of freedom, torí wípé ìran wà nínú ìgbèkùn, pé the Yorùbá land need freedom, not individual. Ṣùgbọ́n tí ẹ wo bẹ̀ ẹ, you can organize prayer for Nigeria. Ìjọ tẹ̀tẹ̀ tí ń gbà á, ẹ mọ̀ pé Ọlọ́run ò lè gbọ́, nítorí pé Olódùmarè gbé níbi rúdurùdu. Ẹ mọ̀ pé Ọlọ́run ò lè gbọ́, ṣùgbọ́n nítorí pé ẹ̀ ń wá ojú rere àwọn tó wà ní ipò aláṣẹ, orísun yìí dẹ̀
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, ẹ dá sí i. Kí lèrò yín lórí gbogbo èyí tí bàbá Èkìtì sọ nínú fọ́nrán yìí? Báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Gbogbo àwọn tí wọ́n fi òní wọn tó fi ń ba ọ̀la ẹ̀, tí wọ́n fi ń ba ọ̀la ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ ṣe é rántí pé nínú fọ́nrán yìí, bàbá Èkìtì máa dárúkọ gbogbo àwọn èèyàn ńláńlá, àwọn akọni èèyàn ilẹ̀ Yorùbá ẹ̀ tí wọ́n fi àná wọn ẹ̀ tí wọ́n fi ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, tí bàbá Èkìtì sì ń béèrè ìbéèrè tó lágbára yìí pé ipò wo làwọn ọba ilẹ̀ Yorùbá wà lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ìrìn àjò ilẹ̀ Yorùbá? Kí lèrò yín? Ẹ dá sí, ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Alọ́ fún ìpolówó ọjà, pé WhatsApp.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +23470254754.
27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.